Ajé o, ìjàmbá iná fọ̀pọ̀ dúkìá ṣòfò lọ́rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye ló ṣègbé sínú ìjàmbá iná kan tó wáyé nílùú Ọ̀rẹ́ níjọba ìbílẹ̀ Òdìgbò lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ kẹta oṣù kejì ọdún 2024 yìí. Ìjàmbá yìí ló wáyé nílé ìtajà ńlá kan tó wà lágbègbè ìsọpákó kan tí wọ́n ń pè ní Madam Sawmill nílùú Ọ̀rẹ́, lásìkò táwọn tó ní ṣọ́ọ̀bù ọ̀hún wà nílé wọn tí wọ́n ń gbádùn ìsinmi òpin ọ̀sẹ̀ lọ́wọ́. Lára àwọn ṣọ́ọ̀bù tó fara gbà nínú ìjàmbá iná ọ̀hún ní ilé ìtajà aṣọ àti bàtà, ṣọ́ọ̀bù ìṣerunlọ́ṣọ̀ọ́, télọ̀ àti ibi tí wọ́n ti ń ta afẹ́fẹ́ gáàsì ìdáná. Ẹnìkan tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú rẹ̀ jẹ́ kárí gbọ́ pé lára sọ́kẹ́ẹ̀tì iná tó wà ní ọ̀kan nínú àwọn ṣọ́ọ̀bù náà níná ti déédéé sọ lójijì nígbà tí wọ́n mú iná ìjọba wá. Kò sì pẹ́ tí iná ọ̀hún fi di ńlá níwọ̀n ìgbà tí kò sáwọn èèyàn nítòsí lásìkò tó bẹ̀rẹ̀ kí wọ́n lè tètè pa á. Wọ́n ránṣẹ́ pé àwọn panápaná lóòótọ́, ṣùgbọ́n nǹkan ti bàjẹ́ kọjá ààlà kí wọ́n tó débẹ̀. Àwọn tó fara gbà nínú ìṣẹ̀lẹ̀ náà ti ké gbàjarè síjọba láti ràn wọ́n lọ́wọ́ lórí àwọn ọjà wọn tí iná ọ̀hún bàjẹ́. Olùṣeyẹ Ìyáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.